See Baba, dem say dem come from Katsina. Dem wan come work for Dangote Refinery. Shebi? Dangote Refinery. Say dem wan come work for Dangote Refinery. So we saw them this morning. Dem say dem come from Katsina. This is Ibeju-Lekki, front of Dano, Lagos Free Zone. Kano, Katsina. Okay, you come now from Katsina. You come. Are you a Nigeria?
Yes.
Where your NIN? Where your ID card? Let me see your ID card. NIN. Make I see. Wait, make I see now. Okay, this is your NIN.
Sai idan ká tafi kamar za ká jẹ́ tirela.
Ẹ̀yin ọmọ Yorùbá, this is glass stone from Yorùbá land. Ṣẹ̀rí wọ́n pàdé ọ̀rọ̀ lọ́wọ́ lọ́nà Dangote. Tẹ́ bá wẹ̀yìn dáadáa, this is another Dangote black glass stone. Bó ṣe ń wà lọ lọ́dọ̀ wa nìyẹn. Bó ṣe ń wà lọ nìyẹn. Mo fẹ́ kó débi tó ti ń gòkè tẹ́ máa ti rí dáadáa. Ẹ ti máa wo orí ẹ̀ bẹ́ẹ̀ lókè. Ṣe rí? Ṣe ti ń wò? Ṣe ti ń wò? Òun lẹ́ ń wò yẹn o. Alẹ́ àsìkò tó ilé yá fún ọmọ Yorùbá. Àwọn àgbààgbà wa sọ wípé no, kì í ṣe pé èèyàn parọ́ mọ́ yẹn o. Ẹ ti rí ẹ pé Dangote trailer ni. Ṣe ti ń wò? Dangote trailer ni o.